Ní kòpẹ́kòpẹ́ yìí ni àwọn ìṣẹ̀lẹ̀ lílọ sókè òkun lọ́nà tí kò tọ̀nà láàárín àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n jẹ́ ọ̀dọ́ ti peléke, eléyìí tó sì mú ọ̀kan-ò-jọ̀kan ewu lọ́wọ́. Lára wọn ni bí a ṣe ń gba owó àtàbàtà lọ́wọ́ wọn, tí à ń fìyà jẹ wọ́n, ètò ìfiniṣòwò ẹrú àti pàápàá fífi ọwọ́ òfin múni pé a wọ ilẹ̀ tí kò yẹ lọ́nà àìtọ́ àti àwọn ìjìyà mìíràn bẹ́ẹ̀. Láti lè yí ìgbésẹ̀ yìí padà ní ìjọba àpapọ̀, iléeṣẹ́ tó ń rí sí ọ̀rọ̀ ìdàgbàsókè àwọn ọ̀dọ́ ṣe gbé ètò ìlanilọ́yẹ̀ yìí kalẹ̀ láti lè jẹ́ kí àwọn ọ̀dọ́ mọ̀ nípa ọ̀kan-ò-jọ̀kan àwọn ìlànà àti ètò ìrónilágbára eléyìí tíjọba àpapọ̀ gbé kalẹ̀ láti lè fi agbára kún àwọn ọ̀dọ́ pẹ̀lú ẹ̀kọ́ṣẹ́ ọwọ́, àwọn oríṣiríṣi ohun tí wọ́n nílò láti lè jẹ́ èèyàn láwùjọ kí wọ́n sì kópa tí kò kéré sí ìdàgbàsókè orílẹ̀-èdè Nàìjíríà. Lára àwọn tí wọ́n sọ̀rọ̀ níbẹ̀ ṣí àwọn ọ̀dọ́ níyè lórí ọ̀kan-ò-jọ̀kan àwọn ètò bíi àwọn ewu tí ó wà nínú gbígba ọ̀nà ẹ̀bùrú wọ orílẹ̀-èdè mìíràn. Lára wọn ni a ti rí pípàdánù ẹ̀mí ẹni, ìfìyàjẹni lóníranran, ìfinisínú ọgbà ẹ̀wọ̀n àti àwọn ìgbésẹ̀ mìíràn bẹ́ẹ̀ tí kò báradé, tí wọ́n sì rọ àwọn ọ̀dọ́ pé kí wọ́n yẹra kúrò nínú irúfẹ́ ìwà bẹ́ẹ̀, ṣùgbọ́n kí wọ́n jẹ́ atọ́kùn ìyípadà ní agbègbè tí wọ́n bá wà. Níbi ètò náà ni wọ́n tún ti ṣe ètò ìwọ́de káàkiri àwọn ìlú Abẹ́òkúta àti ọjà pàápàá láti lè sọ fún àwọn tí wọ́n wà níbẹ̀ nípa ti ewu tó wà nínú ìwà à ń lọ sókè òkun láì gba ọ̀nà tí ó tọ́, tí wọ́n sì rọ àwọn ẹbí àti àwọn èèyàn pàápàá láti máa ṣe ìrúsókè àti ìlanilọ́yẹ̀ fún àwọn ọ̀dọ́ pé kí wọ́n gba ọ̀nà tí ó dára tíjọba là sílẹ̀ àti eléyìí tí òfin là sílẹ̀ tí wọ́n bá fẹ́ fi orílẹ̀-èdè yìí sílẹ̀ lọ sí òkè òkun. Yẹmí Dalemo ló jábọ̀ ìròyìn.